Ọdún Mbakú ní 1982 jẹ́ fún Àwùjá Bello, ṣùgbọ́n ikú yẹ̀. Ọdún Mbakú ló yẹ kó ló jẹ́, ọdún kúyẹ̀ ló jẹ́. Ìgbà tára wọn yá díẹ̀ ní 1983 ni wọ́n bẹ̀rẹ̀ náà ṣe record yìí jáde, and one of his best albums. Gbogbo ẹ̀yin tí wọ́n bí ní 1983, tẹ́ bá ti ń celebrate ọyẹ́ àyín, àwọn record yẹ kẹ́ máa gbọ́ rèé. Record ó ju àwa kan lọ. Lágbára Ọlọ́run, nígbà tí màá máa ṣe 40th mi in the next 4 years.
Lọ́rọ̀ kan nìkan máa yọ. Pípẹ́ ní òpẹ́ títí tó ní kálukú wá bá.
Kí anybody ò ní bá a. Kí ni Àwùjá ń sọ bẹ́ẹ̀ báyìí? Ẹ àwọn èèyàn lè yọ Àwùjá pé ṣé kò tán díẹ̀, but anybody ò ní bá a. Kí kálukú dira ló ń jẹ́ bẹ́ẹ̀. August 1982,
Èdùmàrè rán máa ṣe wọn ẹni.
July 1982, nígbà tó kù oṣù kan gẹ́rẹ́gẹ́, the same date ni Àwùjá ní accident lẹ́kọ̀ọ́.
Àtẹ̀yìntẹ̀gbọ́n ránṣẹ́. Ó bàbá pẹ̀lú màmá tó dé wá sáyé.
Wọ́n dẹ̀ ti sọ fún wọn tẹ́lẹ̀ wípé accident yẹn máa ṣẹlẹ̀, ìkan máa sáré pé kó má ṣẹlẹ̀.
Iṣẹ́ lù pátápátá.
Eré tí wọ́n máa sá ni pé kó má mú ẹ̀mí wọn lọ.
Iṣẹ́.
Pé ṣùgbọ́n pé kò ní ṣẹlẹ̀ yẹn, kán kúrò lórí ẹ̀.
Èdùmàrè ló ní jẹ́ ká fi irú ẹ̀san.
Wọ́n dẹ̀ láwọn sáré o pé kó má bàa ṣẹlẹ̀. Bàbá Kúnlé Dágun dúró, ẹ̀ka alẹ́. Ojú àwọn èèyàn ti rí nǹkan nílé ayé. Tá a bá ní kí a máa ṣe ìpàdé, kí kálukú wa máa sọ ohun tí ojú ẹ̀ ti rí nílé ayé yìí.
Tí Ṣàngó pa ò.
Èèyàn tó rò pé tòun pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ á abandon tiẹ̀, á gbọ́ tẹlòmíì, kò ní mọ̀gbà tá a máa ṣe alihamdulilayi alihamdulilayi. Àwa tí wọn ò tí ì bí ní 1983, ìròyìn tá a gbọ́ nípa ọdún yẹn ni wípé even pẹ̀lú accident tí Àwùjá Bello ní, lára àwọn tí wọ́n jọ ń du ìta mọ́ra wọn lọ́wọ́ nínú juju music ní Àwùjá wà. Nígbà yẹn, Òbé, Sunny, Délé Abíọ́dún, Àwùjá Bello, nínú bracket yẹn wọn ò tí ì fi Adé Olúṣayọ̀ sí. Ṣùgbọ́n ńgbà tí ọdún máa sún síwájú, wọ́n ní tí eré bá ku méjì, kí gbogbo eléré tó kù kán má rí bí lọ, Adé Olúṣayọ̀ àríbi lọ.
Ọmọ àmàyédè o. Òdùrò yẹ kú ti yẹ yìí náà.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú band Àwùjá? Màá mú story yẹn wá, story tó gùn ni o. Àwọn èèyàn máa ń sọ ńgbà yẹn, wọ́n ní ẹ̀rí nǹkan tí Sunny ṣe fún Àwùjá. Wọ́n mọ̀ pé Àwùjá fúnra wọn mọ̀ pé Sunny ò ṣe nǹkan kan fáwọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé omi yalé yẹn gangan wọn ló sọ wọ́n di ẹni tí ò jẹ́ èèyàn mọ́ títí dọ̀la láti 1980. Àwọn tó sì wà láyé wà nù wọn, àwọn tí ò sí láyé mọ́ wọ́n wà dáadáa tó yẹ pé a lè rí ìtàn wọn sọ. Nǹkan kan kàn ṣẹlẹ̀, natural disaster ní àmúwá Ọlọ́run ní whatever á kàn ṣẹlẹ̀. Òun a máa ń gbàdúrà pé ibi tí ẹ n tá a lérò kó má ba nǹkan tí a lérò jẹ́.
Ìgbà
Ìṣẹ̀lẹ̀ yẹn fẹ́ mú Àwùjá, ó fẹ́ mú Àwùjá lọ.
Wà lọ́wọ́ rí yẹn kì í fàyà.
Ṣùgbọ́n eventually kò ṣẹlẹ̀. Wọ́n ti sọ fún Àwùjá ńgbà yẹn, wọ́n ní tí ẹ ò bá kú at 40, ẹ̀mí yín máa gùn.
Pìwàdà.
Àwùjá dẹ̀ ṣe wà láyé lénìí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. Àwùjá ti ń ṣe 80, at least 1942, that's 80, kí ló ń ṣe náà, 83, 83. Àwùjá ti ń ṣe 83 báyìí.
Olóró kì í fàyà. Òbí mọ́ sílẹ̀ ó dẹ̀mí ṣìkà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jọ lo ìgbà tó ń jọ lo sáà ńgbà yẹn ò sí láyé mọ́. Mi ì fẹ́ dárúkọ kó má dàbí ẹni pé à ń fọ̀rùn yọ ẹnikẹ́ni.
Ìgbà oró kò ní fọ́ o.